Kìlọ̀ kìlọ̀ kìlọ̀, wọ́n ní kí ló dé o. Àṣẹ Olùgbàlà la bí. Olùgbàlà wa ká, Olùgbàlà wa, Olùgbàlà wa ká, Olùgbàlà wa, Olùgbàlà wa káàbọ̀. Káàbọ̀, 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 káàbọ̀. Kérésìmesì yìí pàdé o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ẹ̀fíjó sí sẹ́.
Mẹ̀sáyà, bàbá tó wá sáyé wá ṣe bí ọmọ. Ẹni tó dá gbogbo ìyà mi jẹ lórí igi àgbélébùú, olórí ayé gbogbo wọn kí ọ káàbọ̀.
Kérésìmesì yìí pàdé o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀ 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 yọ̀ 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 ẹ̀yọ̀ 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 nínú Olúwa ẹ̀yọ̀ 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 nínú Olúwa ẹ̀yọ̀. Káàbọ̀ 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 káàbọ̀.
Bàbá mi, olórí ayé gbogbo.
Kùrukùru tó borí òkè
Ìtọ́wò tí yóò ní títún pani lébi.
Ẹni alábíà àṣàṣì.
Afẹ́niláfẹ́ tán, afúniláfúnpè, òkè kàǹkà tí ń ka ayé láyà.
Ó yà pé kábíyèsí ìbò láti rún gbogbo alágbára léegun ni.
Ọba tó dọmọ kí n bá dọmọ, tó dé èèyàn kí n bá jẹ́ èèyàn.
Ó yà bá ń pe dààmúdàbò onírìkìṣí tó nírìkìṣí fi jẹ́wọ́ kọ̀kọ̀ ní gbangba.
Òun lọ lórúkọ ẹgbàágbèje tí gbogbo ayé pé kò lè tán, bàbá mi òkè ńlá tí mi lẹ̀ tìtì. Kábíyèsí, ọba tí mo bá jẹ́ bàbá bàbá.
Thank you, the Vocal Care Choir, Oshogbo, Osun State. Your Excellencies, distinguished ladies and gentlemen, we shall be